Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Lórúkọ bàbá Gbàgede Ìmọ̀ tí wọ́n ní ìkànnì tí a wà yìí, tí Ọlọ́run gbé ìṣàkóso ìkànnì yìí lé lọ́wọ́, látún fi ń kí wípé a kú ìsinmi ọjọ́ òní, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Gbogbo àwa tá a ti lọ sí ilé ìjọsìn lọ́lọ́kọ̀ òjọ̀kan, àdúrà wa gbà. Ní Sunday tó gbẹ̀yìn nínú oṣù keje. Ẹ wò ó, oṣù tó ń bọ̀, àjọ péjú pésẹ̀ ṣe ni láṣẹ ọba mi aláwùrábí. Ẹ wò ó, èní mi ò fẹ́ dá yín lágara ọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣe lóní sàn án láàárín ajé ní mo ní pẹ̀kọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí la fẹ́ fi káàdì gbogbo ohun tó dàbí bíbu ẹnu àtẹ́ lu ẹni tó dàbí olùgbàlà. Ẹ ní màá pè bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé nígbà ayé kan nínú ìwé ẹlẹ́sìn mímọ́, a kà yẹn Bíbélì wípé Jésù Kristi lolùgbàlà àwọn ènìyàn. Lásìkò yìí, àwọn èèyàn ń sọ di mímọ̀ wípé Olóyè Sunday Igboho òun ni olùgbàlà àwọn Yorùbá. Bó bá ṣe rí, bó sì rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa wò bọ̀. Ṣùgbọ́n ohun tó mú mi máa mú ẹnu bà nǹkan wọ̀nyí ni bí àwọn èèyàn kan ṣe ń ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń bu ẹnu àtẹ́ lu Olóyè Sunday Igboho. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ látìgbà tí ààrẹ Muhammadu Buhari ti jáde kúrò láyé tí Olóyè Sunday Igboho ń dúpẹ́. Ṣùgbọ́n àwọn èèyàn ń sọ wípé ó fi ń ṣe yẹ̀yẹ́ ni. Ọ̀rọ̀ yìí ó ti fẹjú kẹ́kẹ́. Ó máa ń dùn mí lọ́pọ̀ ìgbà wípé àwọn òjíṣẹ́ Ọlọ́run ní ti ìlànà Kìrìsìtẹ́nì, Mùsùlùmí ni wọ́n máa ń jáde láti máa bu ẹnu àtẹ́ lu èèyàn bí Olóyè Sunday Igboho. Ẹ rántí ìmáàmù náà ní ìgbà náà tó ń fi àdùgán ní pé tàdùgán bá ti ṣe kinní kan tó bá ti sọnù, ọmọ orogun kan ibo náà fẹ́ wá. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìgbà tí wọ́n gbé Olóyè Sunday Igboho nígbà náà ni ẹni yìí fi ń ṣe yẹ̀yẹ́. Ní báyìí kò pẹ́ kò jìnnà lẹ́yìn tí ikú Buhari jáde, ikú Buhari ó wáyé láìpẹ́, òun la tún wá gbọ́ pé Pásítọ̀ Túndé Bákàrè òun náà ṣe bẹ́ẹ̀, ó bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Olóyè Sunday Igboho. Àwọn nǹkan wọ̀nyí ẹ gbọ́ wíríwírí ọ̀rọ̀ lónìí. Olóyè Sunday Igboho ti ní agbẹnusọ tuntun tó yẹ pé wọn ò kò gbọdọ̀ máa ṣe kí ni, wọn ò kò gbọdọ̀ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún alára wọn mọ́. Àwọn èèyàn tí wọ́n wà lẹ́yìn Olóyè Sunday Igboho tí wọ́n ṣetán láti jà fún wọn, wọ́n wà nílẹ̀. Bí ọ̀rọ̀ yẹn bá ṣe ń délẹ̀ báyìí, wọ́n á máa gbé fún wọn ní lára wọn. Mo lè sọ wípé Olóyè Sunday Igboho wọ́n tuntun yan agbẹnusọ tuntun mìíràn o nílẹ̀ kóòtù òjíire, bóyá ká tẹ̀ fi ṣe táìtù ẹ̀. Because nǹkan yìí ó ti ń di gbọmọgbọmọ, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Túndé Bákàrè, ó dé ọ̀dọ̀ wòlíì Fálẹ́yémù, tí n bá pè dáadáa ẹ má bínú. Àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ ohun tí ń kọ wá lóminú púpọ̀. Tá bá tún wá gbéyẹ̀wò sọ́tún gbéyẹ̀wò sósì, àwọn èèyàn yìí ilẹ̀ kùtù òjíire ni wọ́n tuntun jẹyọ. Ẹni tó yẹ ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú láti rí wípé orílẹ̀-èdè Yorùbá ó délẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹni tó yẹ ká gbárùkù tì wípé ohun tí ń bẹ lọ́kàn wa ló ń sọ yìí, a ó ṣe àtìlẹ́yìn fún ẹ, kí wọ́n máa rọ̀jò àdúrà, kí wọ́n máa fi ràn án lọ́wọ́ wípé Ọlọ́run á fún ẹ ṣe délẹ̀délẹ̀. Kàkà ká wá máa ṣe eléyìí, níṣe la tún bu ẹnu àtẹ́ lu ẹni yìí, Olóyè Sunday Igboho. Mo fẹ́ fi eléyìí pé àkíyèsí gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ṣì wà nídìí irúfẹ́ ìwà yìí wípé ẹ tètè lọ jáwọ́, torí pé kò lè ṣe yín láǹfààní. Torí wípé àwọn nǹkan wọ̀nyí ó kàn ń ta epo sí aṣọ àlà ẹ̀yin gangan fúnra lára yín. Ẹ kàn lè máa rò wípé ẹ̀ ń bà á jẹ́, ẹ lè máa rò wípé ẹ̀ ń dọ̀tí rẹ̀, ẹ kàn lè máa rò wípé ẹ̀ ń sọ̀rọ̀ sí i, ṣùgbọ́n ara yín gangan, Ara yín gangan lẹ̀ ń bà lórúkọ jẹ́ tẹ́ ẹ̀ bá mọ̀, nítorí pé nǹkan yìí gbogbo bẹ́ẹ̀ ṣe kà á sẹ́ni yìí lẹ́sẹ̀ kò rí bẹ́ẹ̀. Ṣé wàá mọ nǹkan tó tún wá jẹ́ ìyàlẹ́nu fún mi ni wípé pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń bu ẹnu àtẹ́ lu Olóyè Sunday Ìgbòho lọ́pọ̀ ìgbà, ìlọsíwájú ń jẹ́ tiẹ̀. Àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn ń gbárùkù tì í. Èyí tẹ́ máa láǹfààní láti wò lónìí tí mo sọ ọ́ di mímọ̀ fún yín pé Olóyè Sunday Ìgbòho wọ́n ti gba agbẹnusọ tuntun mìíràn. Ta ni agbẹnusọ tuntun? Lótìtọ́ àti lódodo, a mọ̀ wípé Ọláyẹmí Kóìkì òun ni agbẹnusọ fún Olóyè Sunday Ìgbòho, ṣùgbọ́n ní báyìí ẹnìkan ti tún kún wọn, kí wọ́n tún ṣe ẹnìkan, wọ́n pọ̀ níye dáadáa, torí pé àwọn èèyàn kan tí wọ́n bá sọ wípé àwọn ò ní gbà á láàbọ̀, àwọn náà ti ṣetán láti má wọ̀n ọ́n kún fún wọn wípé ẹ̀yin sẹ́ ṣé ìdí ìbàjẹ́ lẹ fẹ́ wà, ìdí kẹ́ máa bú ẹnu àtẹ́lu Olóyè Sunday Ìgbòho lẹ wà, àwa gan-an à nígbà fún yín, á máa fún yín jẹ ni. Eléyìí ló jẹ́ kí ọ̀rọ̀ míì tún wá jẹyọ lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo kàn ń pè àkíyèsí gbogbo àwọn tó ń lọ́wọ́ sírúfẹ́ ìwà yìí wípé ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́ nínú irú ìwà yìí, kò lè ṣe nǹkan kan, kò lè ṣe àǹfààní fún yín. Kàkà bẹ́ẹ̀, ẹ gbárùkù ti Olóyè Sunday Ìgbòho, ẹ jẹ́ ká jọjà ìjà yìí délẹ̀ dáadáa. Ṣé inú yín ń dùn bí àwọn Fúlàní ṣe ń ṣe wá? Ṣé inú yín ń dùn bí àwọn èèyàn láabi yìí bí wọ́n ṣe ń ṣe àwọn ìyá wa, àwọn obìnrin wa, bí wọ́n ṣe ń ṣe wọ́n ní ìṣekúṣe? Ṣé inú yín dùn bí gbogbo ẹ̀ ṣe ń rí báyìí? Kàkà kẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, nǹkan mi ilẹ̀ tí wọ́n á sọ. Ẹ láǹfààní láti gbọ́. Màá kọ́kọ́ mú yín dé ibi tí bàbá wa kan ti yànnàná ẹ̀. Wọ́n ṣe àlàyé ẹ̀ lórí bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ láàrin Olóyè Sunday Ìgbòho, Túndé Bákàrè àti ààrẹ Muhammadu Buhari. Ibi tó ti ṣẹ̀ wá nìyẹn o. Ká tó tún wá lọ sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run kan nígbà tó sọ wípé Olóyè Sunday Ìgbòho kò gbọ́dọ̀ wálé o, wọ́n máa gbé ní igbá kan tàmẹ̀dò tàmẹ̀, ó dẹ̀ ti wá wálé báyìí, kí ló ṣẹlẹ̀ sí? Ẹ láǹfààní láti wo gbogbo ẹ̀. Láti bẹ̀ lá lọ sọ́dọ̀ ẹni tó fún wọn lésì lẹ́yọ kọ̀ọ̀kan. Bàbá Èkìtì fún wọn lésì. Mo lè sọ wípé àwọn àti àwọn ẹlòmíràn ní agbẹnusọ tuntun fún Olóyè Sunday Ìgbòho, tó irúfẹ́ àwọn eléyìí wọ́n jẹ́ ẹni tí ó fẹ́ ìlọsíwájú fún ilẹ̀ kóòtù òjìrè. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ ká lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Èyí lohun tó pa Pásítọ̀ Túndé Bákàrè, Sunday Ìgbòho àti Buhari pọ̀. Fún àwọn tí wọn kò bá mọ̀, ọ̀rọ̀ kan tí Pásítọ̀ Túndé Bákàrè sọ nígbàrà tí Sunday Ìgbòho sọ̀rọ̀ lórí ikú ààrẹ àná Muhammadu Buhari dá wàhálà gidi sílẹ̀ lórí ayélujára o. Ọ̀rọ̀ náà fa ìbínú ọ̀pọ̀ àwọn èèyàn, àwọn míín sì sọ̀rọ̀ sí pásítọ̀ náà pẹ̀lú ìkanra. Bí ẹni tó fi rin lurin tó gbóhùn agogo ni o, kò sì yàtọ̀ sí ẹni tó tọ̀pá bọ isà ejò tó rí nǹkan agbénisáré. Títí di bí a ti ń wí yìí, ọ̀rọ̀ náà kò tí ì tán pàápàá, nítorí níṣe làwọn míín ń sọ pé àwọn ò rò pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn yóò ti ẹnu Pásítọ̀ Bákàrè jáde. Kí ló ṣẹlẹ̀ gan-an? Nígbà tí ààrẹ àná Muhammadu Buhari kú nílùú London lọ́jọ́ 13 oṣù keje 2025 tá a wà nínú ẹ̀ yìí, Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé ń pè ní Sunday Ìgbòho, sọ̀rọ̀ kan jáde lẹ́sẹ̀kẹsẹ̀ lórí ayélujára. Fídíò náà sì kárí ibi gbogbo. Ìgbòho fi ìdùnnú ẹ̀ hàn pé Ọlọ́run gbé òun lékè Buhari ni, pé ìfarẹ́yìn ẹni tẹ̀ ẹ́ ìgégélékè ẹrù òun Sunday Ìgbòho borí ọ̀tá òun ayérayé. Sunday Ìgbòho ní ẹni tó múra ní gbogbo ọ̀nà láti pa òun, tó rán àwọn DSS sílé òun pé kí wọ́n wá pa òun lọ́jọ́ 4 oṣù keje ọdún 2021, òun náà ló kú tó ẹ́ nínú oṣù keje yìí kan náà o. Kí ẹ máa wo iṣẹ́ Ọlọ́run. Ìgbòho ní kí gbogbo èèyàn fi ọ̀rọ̀ náà ṣe àríkọ́gbọ́n, torí nígbà míì tí èèyàn bá ń lé ẹ̀mí aláìṣẹ̀ kiri, kó má jẹ́ pé onítọ̀hún ni ẹ̀mí ẹ̀ yóò bọ́ o. Ó ní àkútúkún Buhari, àti pé bí Buhari wà lọ́rùn jù bẹ́ẹ̀ lọ, ìyẹn kò lè sọ pé kí òun má ja ìjàgbara ẹni fún Yorùbá ní tòun. Bí Ìgbòho ti ń fi ìbínú ohun tí àwọn ìjọba Buhari ṣe fún un yìí hàn, bẹ́ẹ̀ náà nínú ẹ̀ ń dùn pé nígbẹ̀yìngbẹ́yìn ẹni tó ń lépa ẹ̀mí òun ti lọ.
Ní wàrà ṣẹṣà tí ọ̀rọ̀ náà jáde làwọn kan ti bẹ̀rẹ̀ sí fèsì, tí àwọn míín ń kí ọkùnrin ajìjàgbara náà pé ó kú ìjà, ó kú oríire, ó kú àṣeyọrí, ó káre láé, ọmọkùnrin gidi. Bẹ́ẹ̀ làwọn míín ń sọ pé kò yẹ kó máa fi ikú yọ ẹni tó ti kú o, pé kò yẹ kó máa bú òkú ọ̀run. Obìnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára kan sì jáde gidi fún un pé àṣejù òun pàápàá ti pọ̀ jù, kó gbé jẹ́ jàre. Àmọ́ o, abúnilọ́lẹ̀ kò mọ ohun tó ń ṣe ni ni. Àwọn tí wọ́n ń yin Ìgbòho pọ̀ gan-an ju àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa lọ. Èyí tó mú ìyanu fáwọn èèyàn jù ṣáá ni pé lọ́jọ́ kejì tí Sunday Ìgbòho sọ̀rọ̀ yìí gan-an, òjíṣẹ́ Ọlọ́run tóun náà máa ń ṣe òṣèlú lẹ́gbẹ̀ẹ́ kan ní Pásítọ̀ Túndé Bákàrè jáde ló bá ju ọ̀rọ̀ tá a wí yìí sílẹ̀ o. Ọ̀rọ̀ náà ló sì di awuyewuye. Pásítọ̀ Bákàrè ní Buhari fẹnu ara ẹ̀ sọ fóun pé òun ò mọ kinní kan, òun ò mọ ohun tó pa àwọn DSS pọ̀ pẹ̀lú Sunday Ìgbòho, òun ò sì mọ bí wọ́n ṣe lọ sílé ẹ̀ o, pé òun kò mọ nǹkan kan nípa ẹ̀ rárá. Bákàrè ní Buhari sọ fóun pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn DSS yìí máa ń ṣe ohun tí òun kò rán wọn, pé nígbà tí wọ́n bá ń ṣe kinní náà lọ́wọ́ tí àwọn èèyàn bá béèrè ẹni tó rán wọn, wọn yóò máa sọ pé order from above, pé àṣẹ láti òkè wá làwọn ń tẹ̀lé ni. Pé Buhari ní ẹni tó wà lókè tó ń pa irú àṣẹ bẹ́ẹ̀ fún wọn ló ń gan kò mọ̀ o. Ó ní òun mọ̀ pé Buhari kò jẹ́ parọ́ fóun, nítorí ẹ̀ lòun sì ṣe gbà á gbọ́ pé kò mọ̀ kinní kan nípa ọ̀rọ̀ Sunday Ìgbòho. Àwọn ẹ̀ṣọ́ elétò ààbò, àwọn DSS, àwọn ọlọ́pàá àtàwọn míì nínú ìjọba ló wà nídìí ọ̀rọ̀ ọmọkùnrin náà, pé kì í ṣe Buhari rárá. Ọ̀rọ̀ tí Pásítọ̀ Bákàrè sọ tó di wàhálà rèé, ń làwọn èèyàn bá jáde sí òjíṣẹ́ Ọlọ́run náà. Àwọn míì ń sọ pé kí ló dé tí Bákàrè dúró de àkókò yìí kó tó sọ ọ́ jáde. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé irọ́ ni Buhari pa fún un. Àwọn kan tilẹ̀ pé òun náà ló purọ́, wọ́n ní irọ́ ló ń pa. Ọ̀kan náà ní gbogbo wọn, olóṣèlú ni, nítorí ẹ̀ ló ṣe fẹ́ máa pọ́n irọ́ léwé fáwọn. Àwọn kan sọ̀rọ̀ ọlọ́gbọ́n o, wọ́n ní nígbà tó lọ bá Buhari tí Buhari sọ pé òun kò mọ kinní kan lọ́rọ̀ àwọn DSS, ṣé òun fúnra ẹ̀ kì í ka ìwé ìròyìn ni, àbí kì í gbọ́ rédíò, àbí kì í wo tẹlifíṣàn? Ṣé kò rí i pé wọ́n lọ sílé Ìgbòho, wọ́n pààyàn níbẹ̀ ni? Ṣé kò rí i pé wọ́n lé Ìgbòho dé Kútọ́nù ni? Ta ló pàṣẹ pé kí àwọn ìjọba ilẹ̀ Bẹ̀nẹ̀ má fi Ìgbòho sílẹ̀? Ta ló sì sọ pé dandan ni kí wọ́n máa gbé e bọ̀ ní Nàìjíríà? Àwọn wo ló ṣètò tí wọ́n fi jù ú sẹ́wọ̀n ní Bẹ̀nẹ̀? Àti pé kí ni ọ̀gá sọ́jà ìgbà náà Tọ́kọ̀ Burútáì wá lọ sọ́dọ̀ ìjọba Bẹ̀nẹ̀ lásìkò tí Ìgbòho wà lọ́dọ̀ wọn? Àbí àwọn èèyàn wọ̀nyí ń ṣe gbogbo ẹ̀ láì jẹ́ pé kí Buhari mọ̀ ni? Tí gbogbo eléyìí bá ṣẹlẹ̀ lábẹ́ olórí ìjọba kan tí olórí náà lòun kò mọ̀, á jẹ́ pé kò yẹ kí irú ẹni bẹ́ẹ̀ jẹ́ olórí ìlú rárá. Àwọn ohun tí àwọn èèyàn ń sọ nìyí tí àwọn míín sì nígbàgbọ́ pé tí kì í bá ṣe pé Buhari ń purọ́ fún Túndé Bákàrè, á jẹ́ pé ó ń tàn án jẹ ni. Bí Túndé Bákàrè kò bá sì mọ̀ pé Buhari ń purọ́ tàbí pé ó ń tàn òun jẹ nígbà náà, á jẹ́ pé òun fúnra ẹ̀ ń parọ́ fáwọn ọmọ Nàìjíríà tàbí kó jẹ́ ó ń tàn wọ́n jẹ ni. Ohun tó sì ń dùn wọ́n lórí ọ̀rọ̀ pásítọ̀ yìí rèé tí àwọn kan sì ń fi ìbínú sọ̀rọ̀ sí i. Ṣùgbọ́n ìyanu kan wà nínú ọ̀rọ̀ yìí o. Ìyẹn náà ni pé bí gbogbo àwọn èèyàn ti ń sọ báyìí tó, tí àwọn tí wọ́n fẹ́ràn Ìgbòho sì ń bínú sọ̀rọ̀ sí Bákàrè, Ìgbòho fúnra ẹ̀ kò wí kinní kan o. A kì í sáfárí lẹ́yìn olórí. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n bá mọ ọkùnrin tí wọ́n ń pè ní ọmọ májàsọ́lá yìí mọ̀ pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kì í bá a lábo. Bí ẹnìkan bá ti gbé ohun tí kò dáa wá ni yóò ti jù ú padà fún un, torí òkúta bá sọ fọ́pẹ́ lọ́pẹ́ sọ mọ́ ni. Ṣùgbọ́n ní ti Pásítọ̀ Bákàrè, Ìgbòho kò máa wí kinní kan o. Ohun tó wà nídìí ọ̀rọ̀ yìí ni pé àwọn èèyàn kò mọ̀ tẹ́lẹ̀ pé nǹkan ti wà láàrin Sunday Ìgbòho àti Pásítọ̀ Bákàrè. Kí ló wà láàrin wọn? Báyìí ni ní 2021, nígbà tí wàhálà yìí bẹ̀rẹ̀, tí Sunday Ìgbòho ní kí àwọn Fúlàní gbogbo kúrò ní agbègbè Ìbàràpá níbi tí wọ́n ti ń fa wàhálà pẹ̀lú àwọn ọmọ onílùú, tó fún wọn ní gbèdéke ọ̀sẹ̀ kan péré. Ìyẹn láyé ọkùnrin Fúlàní kan tí wọ́n ń pè ní Wákìlì, tí ọ̀rọ̀ náà sì di ariwo, tí ìjọba àtàwọn aráàlú ń bẹ̀rù, tí wọ́n sì ń sọ pé wọn yóò pa Sunday Ìgbòho tàbí kí wọ́n jù ú sẹ́wọ̀n, tí ẹ̀rù sì ń ba àwọn Fúlàní gbogbo fúnra wọn. Túndé Bákàrè fúnra ẹ̀ ló pe Sunday Ìgbòho. Pásítọ̀ náà fẹnu ara rẹ̀ sọ ní ọjọ́ kejì oṣù kejì ọdún 2021 báyìí pé Nígbà tí wàhálà yìí ń gbóná, tí Sunday Ìgbòho fún àwọn Fúlàní Ìbàràpá lọ́jọ́ 7 pé kí wọ́n fi jáde kúrò ní agbègbè náà, mo mọ̀ pé wàhálà gidi ló ń bọ̀ fún gbogbo wa yẹn o. Torí bẹ́ẹ̀ ni mo ṣe ń wá Ìgbòho pé ká jọ ríra ká sọ̀rọ̀. Mo ti gbọ́ tó ń pariwo orúkọ Rashidi Ládọjà tó sọ pé bàbá òun ni, aláfẹ̀yìntì òun ni. Ìyẹn ni mo ṣe ń fẹ́ pe Ládọjà nítorí mo ní nọ́mbà wọn lọ́wọ́. Àmọ́ kí n tó pé, ọ̀gá àgbà ọlọ́pàá kan sọ fún mi pé òun mọ ẹni tó ní nọ́mbà Ìgbòho lọ́wọ́. Bí mo ṣe gbà á nìyẹn. Mo bá Ìgbòho sọ̀rọ̀ fúnra mi. Mo sọ fún un pé àfi ká fi sùúrù yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, pé nǹkan tí kò dáa ló ń ṣẹlẹ̀ lóòótọ́, àmọ́ òun náà kò tún gbọ́dọ̀ fi nǹkan tí kò dáa míì kún un, kó jẹ́ ká wá ọ̀nà míì tí a fi lè yanjú ọ̀rọ̀ náà. Ìyẹn ni mo fi ní kó wá sí Èkó kó jẹ́ ká jọ ríra. Òun náà sì gbà bẹ́ẹ̀. Àmọ́ kó tó di ọjọ́ tí a fẹ́ ríra yẹn, ara bàbá ẹ̀ ò yá, ó sì ní òun ń gbé wọn lọ sí ọsibítù ní Ìsẹ́yìn. Mo ní ó dáa bẹ́ẹ̀, kó tètè gbé e lọ nítorí ìlera làgbà. Ohun tí Túndé Bákàrè sọ lọ́jọ́ 2 oṣù keje ọdún 2021 nìyẹn, èyí tó fi hàn pé àjọsọ ọ̀rọ̀ àti àjọṣe wà láàrin òun àti Ìgbòho. Ṣùgbọ́n èyí tó pa bámbárì ní ti ìgbà tí wọ́n lọ sílé Ìgbòho, tí wọ́n dá wàhálà ńlá sílẹ̀ láàrin òru, tí wọ́n pààyàn, tí wọ́n bà nǹkan jẹ́, tí wọ́n sì ń wá a láti mú un. Ọjọ́ 4 oṣù keje 2021 ní eléyìí ṣẹlẹ̀. Nígbà tó sì di ọjọ́ 25 oṣù náà tí ìjọba Buhari kò wí kinní kan ju ariwo tí àwọn DSS ń pa pé apààyàn ní Sunday Ìgbòho, ajagunta ni, àwọn bá ìbọn oríṣiríṣi àti oògùn nílé ẹ̀, tí wọ́n sì kó gbogbo ẹrù tí Ìgbòho padà sọ pé òun kò mọ ibi tí wọ́n ti rí i síta. Pásítọ̀ Bákàrè ló jáde sí gbangba o. Kì í ṣe pé pásítọ̀ náà jáde pẹ̀lú eré, ó jáde pẹ̀lú ìjà ni. Ó sì sọ̀rọ̀ sí Buhari débi pé èèyàn kò ní mọ̀ pé wọ́n ti jọ ṣe ọ̀rẹ́ rí tàbí pé wọ́n ti ní àjọṣepọ̀ kankan. Ó sọ̀rọ̀ gidi sí i ni nítorí Sunday Ìgbòho. Ojútáyé ló ti sọ̀rọ̀ náà ní gbangba ní ọjọ́ Sunday ọjọ́ 25 oṣù keje ní pẹpẹ ibi tó ti ń wàásù ni. Ó ní kí ló ń ṣe Buhari tó ń ṣe bí ẹni pé òun tàbí àwọn ẹ̀yà ẹ̀ Fúlàní nìkan ni wọ́n ní Nàìjíríà. Pé kí ni Sunday Ìgbòho ṣe tí wọ́n fi lọ ba ilé ẹ̀jẹ̀ tó bẹ́ẹ̀? Kí ló ṣe tí wọ́n fi ń wá ẹ̀mí ẹ̀ kiri? Ó ní pàlàpàlà níjọba náà ń ṣe tí wọn ò bá rẹni wí fáwọn. Láti máa lé ẹ̀mí irú Sunday Ìgbòho kiri kì í ṣe ohun tó dáa. Ìwà ìkà, ìwà burúkú gbáà ni, nítorí kò sóhun aburú tọmọkùnrin náà ṣe. Ìjà àwọn èèyàn ẹ̀ ló ń gbè, ẹnìkan ò sì lè ní kó má gbèjà Yorùbá nígbà tó jọmọ Yorùbá ni. Lọ́jọ́ náà Bákàrè fọba lé, ó ní níbi tọ́rọ̀ òun àti Buhari dé báyìí o, òun ò ní rí i mọ́, òun ò ní sọ̀rọ̀ sí i, òun kò sì fẹ́ mọ ohun tó ń ṣe mọ́, káwọn jọ bẹ̀rẹ̀ ìjà kí kálukú fi tiẹ̀ ṣe tirẹ̀ láti ọjọ́ náà lọ. Ohun pàtàkì kan wà nínú ọ̀rọ̀ tí Bákàrè sọ ránṣẹ́ sí Buhari yìí o. Ìdí ni pé lásìkò náà nǹkan mà gbóná gan ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú Yorùbá ni wọ́n ti fà sẹ́yìn, wọ́n sá lọ bámúbámú, kò sí ẹni tó jáde sí gbangba nínú wọn mọ́. Wọ́n ní àwọn ń dá sí ọ̀rọ̀ náà lábẹ́lẹ̀ ni, kò sì sẹ́ni tó mọ̀ bí irọ́ ni wọ́n ń pa tàbí òótọ́ ni wọ́n ń sọ. Àwọn míì pàápàá, ìyẹn nínú àwọn àgbà Yorùbá yìí, ń sọ kiri pé Ọlọ́run ló mú Sunday Ìgbòho ni, pé ta ló rán níṣẹ́ tó ń ṣe yẹn, ohun tí ojú aláṣejù máa ń rí lójú ẹ̀rí yẹn. Àwọn míì nínú àwọn Yorùbá yìí pàápàá ń ṣiṣẹ́ fún àwọn DSS àti àwọn ìjọba láti mọ ibi tí Sunday Ìgbòho wà kí wọ́n lè mú un. Ju gbogbo ẹ̀ lọ, ojo àti ìwà ọ̀dàlẹ̀ kò jẹ́ kí àwọn púpọ̀ lè sọ̀rọ̀ nígbà tí nǹkan le gidi fún Ìgbòho nítorí ọ̀rọ̀ Yorùbá. Àsìkò náà ni Túndé Bákàrè jáde yẹn o, tó sì sọ̀rọ̀ sí Buhari àti ìjọba rẹ̀ àti àwọn DSS, tó sì lérí sí wọn pé òun ń dúró dè wọ́n o, tí wọ́n bá tó bẹ́ẹ̀ kí wọ́n wá mú òun, nígbà tó ti jẹ́ ohun tó kù tí Buhari àtàwọn èèyàn ẹ̀ ń ṣe báyìí ni láti mú ẹni gbogbo tó bá sọ̀rọ̀ kí wọ́n sì máa lépa ẹ̀mí wọn kiri. Ó ṣeéṣe kó jẹ́ Bákàrè tún ṣe àwọn nǹkan ìrànwọ́ míì fún Sunday Ìgbòho níkọ̀rọ̀, ìyẹn ni ọmọkùnrin náà sì ṣe wí nǹkan kan. Àwọn nǹkan wọ̀nyí ló lè fà á tí Sunday Ìgbòho kò fi já Túndé Bákàrè níyàn nígbà tó sọ̀rọ̀ tó sọ. Nítorí ó ní lẹ́yìn tí òun bú Buhari lórí tẹlifíṣàn níbi ìwàásù ní gbangba bẹ́ẹ̀, níṣe ló ránṣẹ́ pé òun. Ìgbà náà ló sì sọ fóun pé òun ò mọ kinní kan nípa ọ̀rọ̀ náà rárá. Bí Buhari kò bá mọ kinní kan nínú ọ̀rọ̀ náà ní tòótọ́, tó bá jẹ́ àwọn aláṣejù òṣìṣẹ́ DSS àti àwọn mínísítà Fúlàní kan tó wà nínú ìjọba Buhari ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà, ohun tí àwọn èèyàn ń sọ báyìí ni pé Àsìkò tí ìjọba tó wà lóde gbọ́dọ̀ dá sí gan nìyí nìyẹn, nítorí Ìgbòho ti sọ ohun tí òun ń fẹ́ síta o. Ó ní kí wọ́n yọ orúkọ òun kúrò nínú wanted list, ìyẹn nínú orúkọ àwọn ọ̀daràn tí ìjọba Nàìjíríà ń wá. Ó sọ ọ́ láàfin ọba orílẹ̀ Ìgbọ́n, Ọba Olúṣọlá Àlàó, lọ́sẹ̀ yìí náà ni o, pé òun kì í ṣe ọ̀daràn, kíjọba yọ orúkọ òun kúrò nínú ìwé aburú wọn. Ó ní Yorùbá lòun, òun ò sì lè rí ìpalára fáwọn ẹ̀yà òun kí òun má sọ̀rọ̀. Ìyẹn kì í ṣe pé òun ṣẹ̀ sófin ìjọba tàbí pé òun fẹ́ da Nàìjíríà rú ni. Èyí ni pé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ tí Pásítọ̀ Túndé Bákàrè sọ yìí padà ran Ìgbòho lọ́wọ́ lásìkò tá a wà yìí o, nítorí bí Buhari bá sọ fún Bákàrè pé òun kò mọ kinní kan nípa ọ̀rọ̀ náà, tí ìjọba tó wà lóde yìí bá wádìí ẹ̀ wò, a jẹ́ pé kì í ṣe ìjọba Nàìjíríà ló rán àwọn èèyàn náà níṣẹ́ nìyẹn. Èyí sì mú nǹkan rọrùn fáwọn olórí ìjọba àsìkò yìí láti tú okùn lọ́rùn Ìgbòho. Bàbá sálẹ̀ ni tá a bá bá ní ìwọ̀n là bá ní ìṣọ̀tá mọ́ o.
Irọ́ lọ́tà ń pa, àwa ni yóò borí o. Ohunkóhun tó dé o, àwa yóò borí dandan. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ kẹ́rù ó bà yín, àwa yóò borí dandan. Ẹ má ṣe jẹ́ kẹ́rù ó bà yín. Bí jì bá jì lọ́tún tó jì lósì, ìṣẹ́gun á jẹ́ tiwa, nítorí wípé ilẹ̀ tá ń jà fún o, òmìnira tá ń jà fún o, ẹ̀tọ́ wa ni. Mo kí yín pé ẹ káàsán o, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Àwọn ọmọ ìsìn wọn ní sápá, òun ló gbogbo wa. Bàbá mi Sakiru Azeez, you are welcome. Mo kí yín ní kíkí ọlá, ní kíkí ẹ̀gẹ̀, ní kíkí ẹ̀yẹ. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, lójúlówó ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú òmìnira Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ìgbé ayé tí Yorùbá ń gbé lọ́wọ́lọ́wọ́ kì í ṣe ìgbé ayé tó yẹ ká máa gbé. Mo wá fi orúkọ bàbá Professor Banji Akíntóyè, Àrólé Awólọ́wọ̀, mo fi kí yín pé àlàáfíà Ọlọ́run kò ní fi yín lẹ̀. Agbára yìí fòkòtò, ìrì ayé yín ò ní fò yín ru, ẹ ní bòrìnbòrìn ṣubú kẹdàrí ìrì ayé yín dànù. Mo kí yín lórúkọ Májàsọ́lá, wòlíì ìgbà títí wa, ànábì ìgbà títí wa, tọ́lọ́run ọba mìíràn tí adániwáyé dẹ̀ máa tì lẹ́yìn láti jíṣẹ́ yẹn. Mo kí yín pé ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Àánú ò ní fi yín lẹ̀ o. Níbikíbi tẹ́ bá wà, ní dédé àsìkò tí kíkì mi bá bá yín, mo sọ wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin abiyamọ tòótọ́, yóò dára fún yín. Ọ̀tá ò ní yọ̀ wá, àwa la máa yọ̀ wọ́n. Yegede ojú tọ̀tá, ojú ta bínú ẹni. Ọ̀pọ̀lọpọ̀ mo sọ, mo ní tán jẹ lọ́wọ́lọ́wọ́ náà mà. Mo dẹ̀ tún sọ mọ́ ọ̀pọ̀lọpọ̀ òfẹ́ ìran Yorùbá dénú. Wọ́n kàn ń jórúkọ Yorùbá ni, wọ́n kàn dáwọ́ Yorùbá bóra ní. Ẹranko ayé àti ọ̀run ni wọ́n. Wọ́n àfẹ́ ìran Yorùbá. Ó lérè ìdí tí mo fi jáde, ohun yẹn ṣe kílíà ni. Nígbà tí ìròyìn yẹn jáde pé wọ́n mú Samuel Ekpa, oríṣiríṣi kọ́ làwa ń gbé, làwa ń gbà. Ọwọ́ ti tú, ojú ti tì yín báyìí. A sọ fún yín pé kẹjẹ ká dúró ká máa forí rọ gíní kan níbi kan. Èyí tó tún wá bà mí nínú jẹ́ jù ní àwọn àgbààgbà tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n lo ìgbà èwe wọn ní ìrọ̀rùn, tí àwọn Awólọ́wọ̀ fi gbogbo ẹnájì wọn tó fi panẹ́pìtì ayé wọn táyé wọn ṣe é mú. Wọ́n dẹ̀ sì tún gbàgbọ́ nínú Nàìjíríà bí Nàìjíríà ṣe rí. Let me give you one example. Kẹ́ ẹ lè mọ̀ pé ọ̀tá ò lè yọ Yorùbá láéláé. Kẹ́ ẹ lè mọ̀ pé ní tí Yorùbá gbé dání yẹn a máa gbà á, ẹ̀tọ́ wa ni. Number one, let me tell you one thing. We are not a Igbos. Yorùbá làwa, Yorùbá náà ń pè àwa, àwa ò ń ṣe Igbo. Lára ń tá a fi sọ nìyẹn wípé a yàtọ̀ síra wa. Adániwáyé ò dá wa nídàá kan. Lóòótọ́ ìrírí wa ìrírí ènìyàn ni, ṣùgbọ́n ntọ́lọ́run gbèsè náà oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lóòótọ́ we may be fight the same cause, kó jẹ́ pé nǹkan kan la jọ ń jà fún, à ń jà fún òmìnira wa, ṣùgbọ́n bó oníkálukú ṣe ń jà títí ẹ̀ ó yàtọ̀ síra wọn. And I did not condemn Igbo. I did not condemn anybody.
Yorùbá náà ń pe bíbà yìí. Ìjà tí àwa ń jà, we did not destroy what belong to us. We want to reclaim our own heritage for armed robber peoples. And those people call themselves a Yorùbá. Suddenly, because of greediness, they turn to enemies. Ẹ lè níjọ́ tí Sunday Igboho ti jáde síta, àwọn tó bá sọ wípé ó kàn dẹ́ ó command pé kán lọ destroy ibì kan, kó jáde síta. You will never see gun in the hand of Sunday Igboho. Ẹ dẹ̀ lè rí ọmọ Yorùbá kan kókó máa gbébọn káàkiri pé ẹ lọ attack police, ẹ lọ attack armed robber, ẹ lọ attack Nigeria government. We did not want to attack anybody, but we want to collect what belong to us. So boníkàlùkù ṣe gbé títí ẹ̀, ó yàtọ̀ síra wọn. Mo fi sọ wípé ẹ má fi kú wé oorun, ẹ má fi wúrú wé ṣàpà, ó yàtọ̀. Yorùbá làwa. We will do everything possible to win Nigeria at all costs. We are going. So ẹ̀yin àgbààgbà tẹ́ rò pé opportunity ti sílẹ̀ fún yín láti mock Yorùbá, láti mock Bàbá Akíntóyè, láti mock Olóyè Sunday Igboho, irọ́ lẹ pa. We the Yorùbá, those people who believe in the Yoruba land, who believe in the struggle for the Yoruba survivor, who believe in independence for the Yorubas, they are the one that we can call the real Yorubas. Torí tẹ́nìyàn bá kọ́ ilé tó dẹ̀ ń gbógun ti ilé yẹn, ẹ wádìí ẹ̀ wò, bí ò bá jọ́ máa lè á jẹ́ arúgún ọmọ. Àwọn àgbà, àwọn tẹ́ ń pè ẹ bàbá Èkìtì, ó ti tán yín báyìí, kò tán, torí Ọlọ́run ló ní ìrìn àjò yìí. Ọlọ́run ló ní kíni, ló ní ìrìn àjò yìí. We that fight for the freedom of the Yorùbá under the leadership of Baba Professor Banji Akintoye and Olóyè Chief Sunday Igboho, we are not come out to destroy the Yoruba land. We want to reclaim our own heritage. We want to reclaim our own identity. We want to reclaim our own independence tí wọ́n jí lọ lọ́wọ́ àwọn bàbá wa ní 1914. So ẹ má fi Yorùbá àti Ìgbò wéra wọn. Lóòótọ́, ìjà kan la jọ ń jà. Oníkálukú ló ní ìlànà tó máa gbàjá títí ẹ̀. Oníkálukú ló mọ ọ̀nà tó máa gbàjá títí ẹ̀. Oníkálukú ló ní ọgbọ́n títí ẹ̀. Ọ̀nà tí Yorùbá máa gbé títí wá gbà, ó yàtọ̀ sí ti Ìgbò. Ṣé gbọ́ mi? Ẹ̀yin tẹ́ rò pé ó ti tán, tẹ́ ń jubilate, and it is a pity you call yourself a Yorùbá. Àtẹ̀yìn ẹ̀ tẹ́ sọ pé ṣe bá sọ fún yín, ṣe bá sọ fún yín, ojú yín ló máa ṣe. Ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ̀ ní, nígbà tí ire náà bá dé, èyí tẹ́ ẹ bá jẹ́ ń bẹ̀, òun ló máa jẹ́ fún yín. We are going. Ṣé bí orílẹ̀-èdè yìí ṣe rí ló dùn mọ́ yín nú? Àtẹ̀yìn àgbààgbà tá a gbọ́ pé wọ́n ní ẹ lọ sọ wípé kí Tinubu máa báṣẹ́ lọ, iṣẹ́ ń tẹ́ yín lọ́rùn. Ẹ̀yin akótilétà arúgún ọmọ, ẹ̀yin àgbà pàpà ńlá gí, ẹ̀yin Afẹ́nifẹ́ bí tẹ́ ń pera yín ní Afẹ́nifẹ́re, ẹ̀yin tí ọmọ Yorùbá ń kú lójú yín lójoojúmọ́, tí ò tu irun ẹyọ kan lára yín. Bàbá kan sọ lánàá, ó pè mí, ó ní, "Bàbá Èkìtì, ńgbà tẹ́ ẹ bá sọ wípé 29,000 Yorùbás náà pa nígbà Buhari," ó ní, "It is lie, it is more than 29,000 tọ́pa." Níbi tí àwọn ṣe ìwádìí dé, tí àwọn wádìí ẹ̀ dé, is over ₦29,000. Ṣé ìyẹn ló dùn ẹ̀yin, ló dùn mọ́ ẹ̀yin àgbààgbà kan nú? Mo ṣe fídíò kan lánàá lára ìrìnkèrindò bàbá Èkìtì náà ni. Wọ́n ń gbẹ̀mí Yorùbá, wọ́n tún ń kó ọrọ̀ ajé wa lọ lójoojúmọ́. Ní Dangote ló fi mọ́tò ń kó bitumen wa, ló fi mọ́tò ń kó diamond wa, ló fi mọ́tò ń kó gold wa, ló fi mọ́tò ń kó glass stone wa. Tọ́mọdé ti gbé wọn lọ́dọ̀ wa bíbá, wọn gbégbá ọ̀nà Kwara. Èyí tí wọn bá gbégbá ọ̀nà Kogi, wọn gbégbá ọ̀nà Kwara State tó di wọ̀ ní north. Ṣé ìyẹn ló dùn mọ́ wa nú? Ẹ̀yin afẹ́ ajẹ mọ́fẹ́ ayó, ẹ̀yin tẹ́ ẹ gòkè tán, tẹ́ ẹ yí àkàbà, Ẹ̀yin tẹ́ kọjá odò tán, tẹ́ gbé afárá dání pé táwọn tó ń bọ̀ lẹ́yìn kan má bàa rí ọ̀nà kọjá. Ẹ̀yin tẹ́ pọnmi tán, tẹ́ kí abọ́ sí omi, tẹ́ rú omi káwọn tó ń bọ̀ lẹ́yìn yín má bàa rí omi pọn. Ọlọ́run mọ gbogbo yín. Ọlọ́run mọ gbogbo yín, ojú dẹ̀ máa ti gbogbo yín. We the Yorùbá, we are going. We are going. We can't continue like this. A bag of rice lọ́dọ̀ 1 ti tà ní ₦130,000. We are going. Láàmọ̀ pé 130,000 yẹn owó kékeré ni lọ́dọ̀ yín. Bọ̀tí ẹ rántí àwọn tí ò ní, àwọn bàbá titi yín ò ní, àwọn ìyá titi yín ò ní, ló mú kí Awólọ́wọ̀ ṣiṣẹ́ kó làágùn kẹ́ ẹ lè rí ilé ayé gbé. Bàbá sọ, bàbá tó wà ní Ọ̀yọ́ Èkìtì yẹn, bàbá 106, ó ní nígbà tí wọ́n jáde lọ, tẹ́ jáde lọ, wọ́n rí i pé Yorùbá poor, illiteracy ó pọ̀ ní ìgboro náà. Wá wò pé kí ni kan ṣe. They create free education. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń tax ara wọn pé ó yá, mú wá, mú wá, mú wá. Lára tax táwọn bàbá yẹn tax ara wọn tó gbówó lẹ̀ tó fi create free education, tó fi create eléyìí ọ̀fẹ́, create eléyìí ọ̀fẹ́, òun ló mú kí Tinubu ó dẹni tó ní tó lè máa pé àmì kìíní kan MBC ní economics, èyí tẹ́ ń pè ní barrister lára yín, èyí tẹ́ ń pè ní professor lára yín, èyí tẹ́ ń pè ní chartered accountant lára yín. It is because of that free education táwọn bàbá yẹn fi gbogbo ara wọn ṣe. Ṣé àwọn bàbá yín wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá àwọn tó di wàhálà, tó di ìyèrèpè sí ìran Yorùbá lénìí, ilé mọ̀lẹ́bí, ilé àbẹ̀rẹ̀wọ̀, bí ilé ẹdìyẹ ni bàbá wọn kọ́lẹ̀, ibẹ̀ ni bàbá wọn ń gbé, ilé ẹbí ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bàbá wọn ò dá ilé kọ́. Ilé family ẹ mọ̀ bá ṣe kọ́lé family house ní ayéjọ́ àná, 50 room lè wà ń bẹ̀, 50 room. Kí bàbá ẹni tó bá fẹ́ ìyàwó mẹ́rin, á ní ó ní àǹfààní fún yàrá márùn-ún, òun á mú ẹyọ kan, àwọn ìyàwó ẹ̀ tó kù. Bọ́n ṣe ń kọ́ ilé ayé àtijọ́ nìyẹn. Majority of them, bàbá wọn kò dá ilé kọ́, ilé family house náà bí wọn sí. Awólọ́wọ̀ panel beat life wọn, Awólọ́wọ̀ sọ wọ́n di ènìyàn, Awólọ́wọ̀ fi mú wọn jẹ́ ènìyàn. We the Yorùbá of olden days pé no, we can't continue like this. Why tí illiteracy máa fi gba gbogbo ilẹ̀ Yorùbá, kó dọ̀la káwọn ọmọ wa má lè communicate pẹ̀lú anybody, wọ́n á máa kó wọn lẹ́rú ni. Àwọn bàbá yẹn sọra wọn sínú iṣẹ́, wọ́n sọra wọn sínú àwẹ̀. Tí ẹ bá rántí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ó ní tíṣà làwọn, lára salary táwọn bá gbà, àwọn tó máa kọ́ tiẹ̀ sí méjì, wọ́n á tún kọ́ tiẹ̀ sí méjì. Wọ́n á fi wàhálà ìgbàanì kí ìran Yorùbá bá lè jí kíní ìtì. Today in Èkìtì tí mo wà yìí, ilé tẹ̀ ẹ̀ bá ti rí graduate kò lè tí ẹ lè sí ní Èkìtì, ní Ondo State, àfi bíi pé wọ́n fi ìwé kíkà ṣépè fún wọn. Wàá máa àwa eléyìí sọ pé Anambra ló ní barrister jù, Adamawa. Irọ́ ni, irọ́ pọ́nbélé. Bóde Ondo, bóde Ọ̀yọ́, bóde Ògùn, àfi bíi pé wọ́n fi ìwé ṣépè fún wa. Àwọn bàbá yẹn ṣiṣẹ́ yẹn lẹ̀ lọ́fẹ̀ẹ́ ńgbà yẹn lọ́ọ̀ ni pé kí ìran Yorùbá àgbẹ̀yìn wọ́n. They use all their energy pé ohun tí wọ́n pè ní illiteracy àá. Ṣùgbọ́n àwọn tó fi gbogbo agbára wọn ṣiṣẹ́ fún, bí àwọn bí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn bíi Bísí Àkàndé, ta ló tún wà ń bẹ̀? Ẹ máa dárúkọ àwọn bàbá àtòdé òní akótilétà, àwọn bàbá àtòdé òní arúgbó ọmọ that they say they did not want freedom for the Yorùbá race, pé ìgbé ayé tí ìran Yorùbá ń gbé ó tẹ́ wọn lọ́rùn. Mo ní wọ́n fẹ́ sọ gbogbo wa di àlùmọ́njèrì ni. Àlùmọ́njèrì bábíyàlà, torí Ọlọ́run bábíyàlà, ẹ fún mi lówó bábíyàlà, mi ò ti jẹun bábíyàlà látàánà ni bábíyà. Ní ilẹ̀ Yorùbá lẹ́nìí, fake ìbejì pọ̀ lọ rẹpẹtẹ. Fake ìbejì ó pọ̀ lọ rẹpẹtẹ. Ìbejì tí ò ní jọra wọn. Ẹ ta ìbejì lọ́rẹ́ o, ẹ ta ìbejì lọ́rẹ́ o, ẹ ta ìbejì lọ́rẹ́ o, ìbejì ń kí yín o.
Lọ́wọ́ ń gbọ́ ẹ̀yà ẹ lọ kí àwọn daddy làwọn ọmọ yẹn náà máa so mọ́ yín mú, wọ́n á máa so mọ́ yín káàkiri. Láyé ìgbà kan, àwọn Fúlàní yẹn ló máa ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ti dé bus stop, àwọn á ju àwọn ọmọ sí báyìí, lóṣòdì ni, ní Yàbá ni, ní Ojú Ẹlẹ́gbà ni, ní Island ni, ṣe gbọ́ mi, ní Sùúrùlérè, ní Ìjẹ̀ṣà títí wá Àgùdà, pákó Àgùdà, wọ́n á ju. Tó bá ti ju àwọn ọmọ yẹn sí yín báyìí, àwọn ọmọ yẹn ní ọmọ lọ́mọ yín kiri, ní ọmọ lọ́mọ yín kiri. Bẹ́ẹ̀ ṣe ń já wọn ní ọmọ lọ. Ní Ìjẹ̀ṣà tẹ̀dó títí wa ní Àgbébí side, wọ́n mọ lọ bó ti ń já wọn lára náà mọ̀ lọ. Ó ní mọ̀ gbà pé kán lè ó yá gbà, ó dìgbà tó bá fáwọn ọmọ yẹn lówó kan tó fi ẹ́ lẹ̀. Nítorí fẹ́ sọ Yorùbá dà nìyẹn. À ń wí, à ń wí, ẹ̀ ní irọ́ ni. Àwọn mẹ̀sáyà tọ́lọ́run gbé dìde pé no, that is not my vision for the Yoruba race. No, that is not my plan for the Yoruba race. Akintoye, go out, preach the freedom for the Yoruba race. Sunday Igboho, oya, go out, fight for the Yoruba freedom. Ẹ mú wọn lọ́tà. Mo ti sọ nígbà kan, mo ní wọ́n ń sọ àwọn olóore yín di ọ̀tá yín, inú yín dẹ̀ ń dùn. Àwọn tó dìde tó Olódùmarè yàn láti gbà wá kò nínú ìgbèkùn, wọ́n fẹ́ sọ wọ́n di ọ̀tá wa, inú wa dẹ̀ ń dùn. Ẹ̀ṣẹ̀ wo gan ní bàbá Akíntóyè iṣẹ́ àwọn Afẹ́nifẹ́re that make them see bàbá Akíntóyè as the enemy? Ẹ̀ṣẹ̀ wo ní Sunday Igboho ṣẹ̀ àwọn Afẹ́nifẹ́re àtàwọn tó pera wọn ní leaders in Yorùbá land that make Sunday Igboho become a thug? Wọ́n bà Yorùbá jẹ́, inú wa ń dùn. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀níṣẹ́ ló ń pọ́n. Wọ́n kó ohun tó ṣe títí wa tọ́lọ́run ọba mi yọ̀ọ̀dá fún wa pé ká máa fi gbáyìn lórí ilẹ̀, àwọn Fúlàní ń kó lọ, inú wa dẹ̀ ń dùn. Ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ń bàjẹ́ lọ́wọ́, àwọn àgbà Afẹ́nifẹ́re àtàwọn àgbààgbà inú wọn dùn, ìkúdí lọ́balọ́bàs. A rí ọba tó pè pé a ti sọ fún yín pé ẹ jẹ́ ká fún Tinubu láyè. Ṣé níwọ̀n ṣé Tinubu ò ti wà ń bẹ̀? Ṣé ó yé mọ́? Ṣé ó yé? Ṣé ńgbà tí Tinubu ti débẹ̀, kidnapper nílẹ̀ Yorùbá ṣó ti dínkù? Ọrọ̀ ajé wa tí Dangote, Erano, Dantata à ń kó, táwọn fi tírélà ń kó lójoojúmọ́, ṣé ó ti dínkù? Industrial company tó wà nílẹ̀ Yorùbá tá ń parun lójoojúmọ́, ṣé ó ti dínkù? Bàbá kan sọ lánàá, ó ní òun fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀. Nígbà tó ń rí tó ń rí tó ń rí, is a multi-billionaire. Ghana ló lọ dá. Mo ní daddy ń tẹ̀ ṣe yẹ ò dáa. Ó ní mo fẹ́ kí gbogbo iṣẹ́ tó ń ṣe l'Amẹ́ríkà kó wọ mí. Nígbà tó sọ̀rọ̀ yẹ, ọwọ́ ó bọ́ lọ́wọ́, ó bọ́. Mo yá dákẹ́, mò ń wòran. The Nigerians, wọ́n ń ṣe láti jẹ́ pé kí ọmọ Yorùbá kó má rántí ilé mọ́, ká máa sá fún ìran wọn, ká máa sá fún ilẹ̀ wọn, so they will be able to have opportunity to conquer the Yorùbá land. Ẹ̀yin tẹ́ pé ayé lágbàgbà torí brown envelope tẹ́ máa gbà, ẹ̀dẹ̀ fi ń ṣayọ̀yọ̀, I pity you. Ta ló yẹ kó ṣáájú? Ṣe báwọn Yorùbá ìgbà ni àwọn bàbá wa dáadáa nínú dictionary wọn pé dàda ò lè jà, ó lábúrò tó gbójú. Mo ní brother kan tó bá ti jẹ́ pé irú ẹgbẹ́ wa báyìí ló ṣe tí ò dáa sí ẹ̀gbọ́n yẹn, òun ò ní sọ̀rọ̀. Àwọn èèyàn máa ní à bọ́dá yìí máa jẹ́ ní tí o kò sọ̀rọ̀ bọ́mọ yẹn ṣe ọkọ̀ àti mọ̀. Tó bá ti délé pé lágbájá báyìí ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí sí mi, á wá fún wa ní oúnjẹ kọjá oúnjẹ, wàá jẹun, wàá yó dáadáa. Gbàyẹ ṣé sísì, á wá fún wa ní sísì pé tó bá ti lọ sí school lọ́la, ná tán. Ẹni bá dẹ̀ ná sísì ní school ńgbà yẹn lọ́hùn, ọmọ olówó ni, a ní kò ná tán. Wọ́n náà ti mọ̀ pé bọ̀dá kí lẹ fẹ́ ọmọ tó rí mi fi yẹ, mo fẹ́ kó mọ̀ pé wọ́n rí àgbàlagbà fi kọ́nà la máa bò sí àlùfẹ́ kú. Nígbà táwọn èèyàn wá get pé òun ló wá ṣe kí ni so ìwọ sọ wípé kọ́ má bàa bú ẹ, ìwọ wá rán àwọn àbúrò ẹ, ó wá ń lo method dàda òun ò lè jà, ṣùgbọ́n ó lábúrò tó gbójú. Kì í dẹ̀ ṣe pé àwọn tó ń pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá, kì í ṣe pé wọn ò mọ̀ pé orí ń ta Yorùbá o.
Ojú kòkòrò ó wà lára tó ṣe wọ́n, olè ó wà lára tó ṣe wọ́n, àìnítẹ́lọ́rùn ó wà lára tó ṣe wọ́n, ìbẹ̀rù ó wà lára tó ṣe wọ́n, ìjẹkújẹ ó wà lára tó ṣe wọ́n, ìlara ó wà lára tó ṣe wọ́n. Ó ṣe wá jẹ́ Akíntóyè ló wá jáde síta? I'm older than Akíntóyè. Àwọn bíi Pa Adébánjọ, I'm older than Akíntóyè. I'm close, me too, I'm close to Baba Awólọ́wọ̀. Bàbá yìí Ọ̀ọ̀ni Aláàfin Ọ̀yọ́, ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé Pa Adébánjọ ó jẹ Awólọ́wọ̀ lẹ́sẹ̀ káwólọ́wọ̀ ò tó kú. Ojú ara ẹ̀ ló ṣiṣọ́ nígbà tó ń ṣọdún ìlú l'Abẹ́òkúta, kò lè deny ẹ̀. There is not a record that they can bring out that Akintoye betrayed Awólọ́wọ̀. Ó ṣe wá jẹ́ Akíntóyè? Àwọn bàbá kan gbéjẹ dá nígbà pé iṣẹ́ tán rán òun kọ́ ló wá ń jẹ́ ní ilẹ̀ Yorùbá. They want to use Akintoye to be collect money for the federal government, káyé Yorùbá tó bọ̀ bàjẹ́ lọ. But bàbá refuse. Okay, they want Sunday Igboho to join them to be clamoring for restructuring. Tẹ́ ẹ bá ti ṣe restructuring, we are going. Tí àwọn restructuring, okay, kápẹ́ ìpàdé meeting rẹpẹtẹ, ó yá, ẹ fún àwọn àgbààgbà Yorùbá yẹn ní 100 billion. Tá bá ti pín, the government will try. We have had meeting with them. They have promised us. Ẹ mọ̀ pé wọ́n lò nígbà ayé Jonathan, wọ́n lò nígbà ayé Yar'Adua, wọ́n lò nígbà ayé Ọbásanjọ́. Àwọn ẹni bí arúgbó ọmọ arúgbó àgbàlagbà akótilétà tí bàbá àwọn ò jẹ́ èèyàn láyé that Awólọ́wọ̀ panepid their life. Ẹ lọ sí Ìrágbìjí, bẹ́ẹ̀ bá lè lọ sí Ìrágbìjí, ẹ lọ sí Èkó, ẹ lọ sí Abẹ́òkúta. Àwọn tó pera wọn ní Fáyọ̀ṣe, ní Fáyẹmí, ìgbà tó dé Èkìtì ń bíbà yìí, àwọn èèyàn ń béèrè pé ibà ọmọ ìlú wo ni, ọmọ ìlú wo ni Fáyẹmí? Ìgbà tó di gómìnà ló ṣe lọ kọ́lé sí ìlú wọn, kò ní lé ń bẹ̀, kò dálé bàbá ẹ̀ mọ̀. They are nothing. So it is a cause. Wọ́n sì lè máa gbádùn lénìí, ọjọ́ ọ̀la wọn máa gbóná, torí ẹni bá ti fi ibi ṣólóore, wọ́n ń fi ibi ṣù ìran Yorùbá lọ́wọ́. Yorùbá ló mú wọn kúrò nínú ẹ̀rọ̀fọ̀, tó panẹ́pìtì wọn, tó panẹ́pìtì wọn, tó gbọ̀n wọ́n nù dáadáa, tó wọ aṣọ ẹ̀yẹ fún wọn. They became a somebody. Ẹni tó ìran Yorùbá tó sọ wọ́n di somebody tán, wọ́n wá ń wá ìṣubú Yorùbá yẹn pé ìran Yorùbá ò gbọ́dọ̀ ní òmìnira. So they want to put Yorùbá inside bondage, ká lè máa rí wa rẹ́ jẹ nígbà tí èèyàn bá rẹ́ ọ̀gẹ̀dẹ̀ jẹ lóko. You are lie. So ẹ má yọ̀ wá. Don't say because they arrest somebody, the Yoruba people will quit. No, we are not. Samuel Ekpa is not among the Yoruba fighters. Biafra yàtọ̀ sí Yorùbá. Ọ̀nà tó ní kálukú fẹ́ gbé títí ẹgbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀gbọ́n ni Barrister ni. Olúgbéngbé bá mi gbé tèmi, àkàrà Ìjẹ̀ṣà, Olúgbéngbé bá mi gbé tèmi. Ọ̀nà tó wù ẹni kó gbé tìyẹ gbà o. Ọ̀nà tó bá wo oníkálukú ló ń gbà tó fi ń ṣe ọbẹ̀ nílé. Tábà wá jiná tọ́tọ́ di jíjẹ wá ní ọbẹ̀ ni, bọ̀tọ̀ ọ̀nà tó ní kálukú gbégbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. We the Yorubas, we are tired for Nigeria. We don't want Fulani to dominate our land. We don't want Fulani to heritage our fathers. We don't want Fulani to become our master in our land anymore. So we are going. Let Tinubu know we are going. If they àwa tá a wà ń bẹ̀ yìí, tẹ́ ẹ bá mú kanú wa ọ̀ tẹ́ ẹ ṣe nǹkan fún nǹkan, àwọn tí ó tún dìde lẹ́yìn wa, ara ń kan wá, ara ń kan àwọn yẹn ju àwa lọ. We are going. Ojú wa ti là. Ẹ ti ṣe mistake, ẹ ti jẹ́ social media ó wọlé. Ìtàn tí àwa yìí ò gbọ́ rí, tí àwọn àrọ́mọdọ́mọ wa ò gbọ́ rí, àti kà lórí social media pé Yorùbá ló maintain Nigeria. So we don't want to become a slave in our fatherland again. We need our freedom. We need our independence. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa in 12th century, 13th century, 14th century, 15th century, ìran Yorùbá wọ́n ń gbègbè ayé ìrọ̀rùn, wọ́n dẹ̀ ń yan bí ọba ní. Ó ṣe wá dé Nàìjíríà, Nàìjíríà tó dé ní 19th century, 19th century, àwa bò wá mọ́lẹ̀. Ẹ lè bo àwọn bàbá wa mọ́lẹ̀, dàda wọn ò lè jà. Wọ́n ti wá bí àwọn ọmọ tó gbójú gbówó yẹn pè wá lẹ́hànà, but ẹ̀hànà títí wá, we will use that ẹ̀hànà to deliver the Yorùbá land. We will use that ẹ̀hànà to deliver the Yoruba land. The Yoruba and Fulani, we are not one. The Yoruba and Igbo, we are not one. Enough is enough. Ẹ lè fi bójúbójú bò wá mọ́. And thank God for the life of our mommy and daddy, brother and sister tí Nàìjíríà lé, tó lé síta, tó lé sí Amẹ́ríkà, tó lé sí Canada, tó lé sí gbogbo Yúróòpù láti lọ kọ́ ẹ̀kọ́ wálé. Mo ti sọ dáadáa, mo nígbà tá a bá ń lọ sóko, tí mọ́tò bá ń ṣe báyìí, inú wa máa ń dùn ní. Tí mọ́tò bá ti débi tí mọ́tò ti máa sọ wá sókè, àwọn ooo tó bá ti débẹ̀, inú wa máa dùn gbẹ̀ gbẹ̀ gbẹ̀. Àwọn tí Nàìjíríà lé síta ló jẹ́ ká mọ̀ pé òṣì náà pè bẹ́ẹ̀, ìyà náà pè bẹ́ẹ̀. Ṣe ló yẹ kẹ́ wà nínú mọ́tò, kẹ́ wà nínú mọ́tò, kí gbogbo ẹ̀ máa lọ smoothly, kó máa lọ yìn, kó máa lọ wọ̀. Ojú ti là, ojú ti là. We are going, no going back. Ọ̀jájá kò dẹ̀ yẹ ká jà o. Ọ̀jájá Ògúnlùsì kò yẹ ká jà. Tábà lọ́mọ Tinubu nìyí, kò yẹ ká jà. Tábà ní you are working for the Tinubu to destroy the Yoruba race, it is better for you to reverse. Torí bẹ́ẹ̀ ṣe ń yọ ṣe làwa ń yọ gbọ́. Kò yẹ ká jà o. I give you this opportunity to reverse. Ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ ṣe ni àwọn onílẹ̀ ń tú àṣírí yín. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní Afẹ́nifẹ́re, mítí eléyìí tẹ́ ẹ lọ ya fi fà yín létí. Èyí tẹ́ bá máa tún lọ lẹ́yìn ẹ̀, tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ aburú bí ìran Yorùbá ṣe máa ṣubú lẹ́fẹ́ máa lọ ṣe, ẹ máa lọ ẹ̀ ní padà délé mọ́. Ẹ ti gbélé ayé náà tó 76 nù yín, 80 wà nù yín. Ẹ máa lọ, ẹ jẹ́ kí Yorùbá ó sinmi. Adániwáyé yóò mọ yọ fíùsì ẹ̀mí yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá tẹ̀ ń yọ lẹ́nu, bí ó ti sọ fún Ákánì níjọ́ àná pé talẹ́ni náà ti ń yọ Ísírẹ́lì lẹ́nu, àwa máa dárúkọ yín fún Olódùmarè lẹ́yọ kọ̀ọ̀kan pé Pa Adébánjọ ń yọ Yorùbá lẹ́nu, yọ fíùsì ẹ̀mí ẹ̀. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ń yọ Yorùbá lẹ́nu, yọ fíùsì ẹ̀mí ẹ̀. Bísí Àkàndé ń yọ Yorùbá lẹ́nu, yọ fíùsì ẹ̀mí ẹ̀. Ayọ̀ Fáyọ̀ṣe Fáyẹmí ń yọ Yorùbá lẹ́nu, yọ fíùsì ẹ̀mí ẹ̀. A máa ń dárúkọ yín fún Olódùmarè ni. Tinubu yọ Yorùbá lẹ́nu, yọ fíùsì ẹ̀mí ẹ̀. Name them. All these senators, they are trouble the Yorùbás, yọ fíùsì ẹ̀mí wọn. House of Rep, all the governor, gbogbo ẹ̀yin tẹ́ a máa bẹ Ọlọ́run lọ́wọ́ ẹ̀ tì yín. Ọlọ́run, God is our side, because Ọlọ́run ò dá wa. A fẹjọ́ yín sọ Ọlọ́run pọ̀. Ọlọ́run ṣé bó ṣe dá wa rèé. Wo àwọn tá a pè lólórí pé yóò ṣayé dáadáa tó jẹ́ pé àwọn ló ń bàjẹ́, yọ fíìsì ẹ̀mí wọn. Wo àwọn tó ń tà wá sí oko ẹrú Fúlàní torí pé wọ́n ti gbowó, yọ fíìsì ẹ̀mí wọn. Wo àwọn ọba ilẹ̀ Yorùbá tó torí oil block tó ní ẹ ṣáà máa pa Yorùbá lọ, ẹ̀mí tí wọn ò lè dá tí wọ́n yọ̀ǹda fáwọn Fúlàní pé ẹ máa fi wọ́n dára tó wù wọ́n. Olúwa, yọ fíùsì ẹ̀mí wọn. Bójọba ìlú ni fíìsì ẹ̀mí yín yọ máa yọ. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní wòlíì, àwọn wòlíì Lúsífẹ́rì bíi Wálé Ọlágúnjú, ó yọ ìran Yorùbá lẹ́nu torí pé ó fẹ́ rí jẹ, òun náà fẹ́, ó ti darapọ̀ mọ́ àwọn àríjẹ nídìí mọ̀dàrú. Kò í ṣe wòlíì ìwọ Ọlọ́run, mo ti di wòlíì Lúsífẹ́rì. Yọ fíùsì ẹ̀mí ẹ̀. Wọ́n pọ̀ àtàwọn tó ní pé tí ò bá jẹ́ pé àwọn gbàdúrà, tí ò bá jẹ́ pé àwọn gbàdúrà, epo ìbá ti di 2,000 naira, torí pé ìyàwó Tinubu ọmọ ìjọ wọn ni. Olúwa ìtẹ́ṣe láyé náà tó, yọ fíùsì ẹ̀mí ẹ̀. Àwọn tí wọn ò jẹ́ nǹkan kan lánàá, tí bàbá wọn ò lè bọ́ọ̀sì pé àwọn kọ́lé, Tí ìran Yorùbá sọ wọ́n di ńlá lẹ́ni tán wọ́n fi Yorùbá tán ti Yorùbá sínú ìparun, tán ti Yorùbá kúrò lójú ọ̀nà pé kó wọgbó lọ, kí Fúlàní lè sọ ìran Yorùbá di àlùmọ́jèrì. Olúwa, fíìsì ẹ̀mí wọn máa gbọ́n yọ. Àtàwọn tá a mọ̀, àtàwọn tá a ò mọ̀, ọ̀tá tá a mọ̀, àtọ̀tá tá a ò mọ̀, yóò máa yọ fíìsì ẹ̀mí wọn. Àtàwọn ẹlẹ́nu méjì tó jẹ́ pé ọ̀tọ̀ ni ó sọ lẹ́nìí, ọ̀tọ̀ ni ó sọ lọ́la bíi Gani Adams, yọ fíìsì ẹ̀mí wọn. Bó ṣe máa jẹ́ nìyẹn. Àṣẹ ọ̀run dẹ̀ ti gùn. Ọlọ́run máa gbọ́ igbe wa, ó tẹ̀ ti gbọ́ igbe wa. Tọ́lọ́run ò bá gbọ́ igbe wa ni kò ní í gbé bàbá Akíntóyè jáde. Tọ́lọ́run ò bá gbọ́ igbe wa ni kò ní í gbé Sunday Ìgbòho jáde. Again, tọ́lọ́run ò bá gbọ́ igbe wa ni wọ́n á ti pa Sunday Ìgbòho mọ́lé ní July 1st. Tọ́lọ́run ò bá tún gbọ́ igbe wa ni ìsáídà kan ti pa Sunday Ìgbòho sínú ẹ̀wọ̀n ní Kútọ́nù, ó tún jáde, he bounce back. Torí Ọlọ́run sọ pé a ò ní rí ìpọ́njú, oníṣùgbọ́n ẹ̀tújúká, òun ti ṣẹ́gun. Gbogbo gbogbo páńpátá ń dẹ fún ọmọ Adéyẹmọ kì í ṣe agbára ènìyàn, torí pé iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn ó dúró gidigba oúnjẹ ni ló fi ń tàtú, ló fi ń yọ lórí ẹ̀. Ọlọ́run yẹn la máa bẹ̀ lọ́wọ́ ẹ̀ fún wọn pé ó tó Ọlọ́run máa kẹ́ran wọn máa yílẹ̀ lójú títì, èyí tó máa sùn tí ò ní jí. Ìwọ ló ní fíìsì wọn, ìwọ ló lọkọ̀ ọba àti ìjòyè. Ọba tó bá ń yọ ìran Yorùbá lẹ́nu pé ìran Yorùbá ò ní rí òmìnira wọn gbà, máa yọ fíìsì ẹ̀mí wọn, máa yọ fíìsì ẹ̀mí wọn. Bó jẹ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá ló sọ pé ìran Yorùbá ò ní rí òmìnira wọn gbà, ó yá, bí mílíọ̀nù ènìyàn bá kú ní èdè, kò tú Ọlọ́run ní ẹ, kò bú Ọlọ́run kù. Ó yá, máa yọ fíìsì ẹ̀mí wọn. Bó jẹ́ gbogbo àwọn sẹ́nítọ̀ ilẹ̀ Yorùbá ni, àtàwọn tó ti jẹ lọ, àtàwọn tó jẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, bó jẹ́ gbogbo rẹ́pù ilẹ̀ Yorùbá ni tó ti jẹ lọ, àtẹlẹ́ tó jẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ni, mínísítà ni, kọmíṣánná ni, pé all the contractor tó sọ pé torí pé wọ́n rí jẹ nídìí mọ̀dàrú tí wọ́n ti gbowó iṣẹ́ tí wọ́n ò ṣe, ó yá, máa yọ fíìsì ẹ̀mí wọn. Tọ́lọ́run bá lè ṣe fún ìran Ísírẹ́lì, we are most important than Israel. Yorùbá ti wà kí Ísírẹ́lì tó wà. Ẹ lọ bẹ̀rẹ̀ ìtàn dáadáa, ká má jẹ́ kátà yín jẹ mọ́. We are more important person in front of God. Kí fíìsì ẹ̀mí wọn máa yọ gbogbo òní, yóò dára fún yín. Anybody tí ìbàjẹ́ tó bá ti sọ pé òmìnira Yorùbá ò ní dé, bẹ́ẹ̀ ni Yorùbá, mo ti sọ nígbà kan rí, ọmọlúàbí ni wá, ọmọlúàbí ni wá. A máa sọ pé ọmọ ọba yìí jagun bí ẹrú, òun ló kó wa sínú wàhálà tá a wà yìí. Ọmọ ọba yìí jagun bí ẹrú làwọn olóṣèlú wa fi kàn wá mọ́gí pò náà mú kọ́kọ́rọ́ náà sọ sínú omi. Ọmọ ọba yìí jagun bí ẹrú làwọn ọba wa náà fi ń gba owó ẹ̀mí wa lẹ́yìn. Ọmọ ọba yìí jagun bí ẹrú làwọn ọ̀tá fi ń bò wá mọ́lẹ̀. For now, let us hang what we call ọmọlúàbí yẹn náà. Tá a bá gba òmìnira wa tán, káwá ibi tá a bá bú aṣọ ọmọlúàbí kọ́rọ̀ sí, káwá gbé wọ̀ padà. Ọmọlúàbí, ọmọlúàbí òun kó bá ìran Yorùbá lọ́wọ́. Let us stand up and fight for our freedom. God bless you.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni lọ kàdá.
Bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ìyá, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira